Ẹ káàárọ̀ o, ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ tòní. In one of our previous lessons, we had learnt the numbers 1 to 10, òǹkà Yorùbá ọ̀kan sí ẹ̀wá. Today we'll be taking it forward and further and looking at numbers 11 to 20. Let me give you a logic to numbers in Yoruba. The logic to numbers in Yoruba is that you do some addition and subtraction. So there's always a reference point. For instance, 20, 30, 40, 50, 60, 70, and 100. Let's limit it to that for now. So for instance, when you get to number 15, 15 will be 20 minus 5. Remember that 5 is àrún, 20 is ogún. So in that instance, 15 will be 20 minus 5. Àrúndínlógún, àrúndínlógún, that is 5 less than 20 is 15. Let's start. 11, ọ̀kànlá, 12, èjìlá, 13, ẹ̀tàlá, 14, ẹ̀rìnlá, 15, àrúndínlógún, 16, ẹ̀rìndínlógún, 17, ẹ̀tàdínlógún, 18, èjìdínlógún, 19, ọ̀kándínlógún, 20, ogún. So if we take it further, 21 is 20 plus 1. Ọ̀kànlélógún, that is 1, lé is more, 1 more than 20. Ọ̀kànlélógún. 22 is èjìlélógún, 23 is ẹ̀tàlélógún, 24 is ẹ̀rìnlélógún, 25 is, again, that will be 30 minus 5. 30 is ọgbọ̀n, àrúndínlọ́gbọ̀n, that is 5 less than 30. 26 is ẹ̀rìndínlọ́gbọ̀n, 27 is ẹ̀tàdínlọ́gbọ̀n, 28 is èjìdínlọ́gbọ̀n, 29 is ọ̀kándínlọ́gbọ̀n, 30 is ọgbọ̀n. Following that logic, we can continue. 40 is ogójì. Now, that means that ogó is like a form of saying 20. So ogójì, that is two twenties. 40 is 2 times 20, two twenties. Ogójì. 50 is àádọ́ta. So that is 60 minus 10. That is, or 60 is ọgọ́ta. That is ogó mẹ́ta. 2, 3 times 20 is 60. That is ọgọ́ta. Ọgọ́ta. 3, you know, 3 is ẹ̀ta. 20 is ogún, ogó when you are trying to, ogó or ọgọ́, whichever applies, when you are trying to apply it to numbers. So 60 is ọgọ́ta. Now 50 is 10 less than 60. So for all those 10 less than the even numbered multiples of 10, it will be àádọ́ta. So that is like 60 minus 10. Àádọ́ta. 60 is ọgọ́ta. 70 is àádọ́rin. So that is ọgọ́rin minus 10. Àádọ́rin. 80 is ọgọ́rin. 90 is àádọ́rùn-ún. 100 is ọgọ́rùn-ún. So 10 is ẹ̀wá, 20 is ogún, 30 is ọgbọ̀n, 40 is ogójì, 50 is àádọ́ta, 60 is ọgọ́ta, 70 is àádọ́rin, 80 is ọgọ́rin, 90 is àádọ́rùn-ún, 100 is ọgọ́rùn-ún. So let me pick a number, random number. Say for instance, I want to say 76. 76, according to our calculation, don't forget, is 80 minus 4.
76 is 80 minus 4, and 80 is ọgọ́rin. So 4 is ẹ̀rin. If I want to say 76, I will say ẹ̀rìndínlọ́gọ́rin. That is 4 less than 80. Ẹ̀rìndínlọ́gọ́rin. It is pretty simple and straightforward. I hope that you understand this lesson. Understand is yé. Understanding is òye. Knowledge is ìmọ̀. Wisdom is ọgbọ́n. So understanding is yé. I hope you understand this lesson. Mo ní èrò pé ẹ̀kọ́ yìí ó yé yín. Thank you for your time. Till we meet another time. Ó dàbọ̀.